Kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o, ọba tó ní kọ́kọ́rọ́ agbára. Wá ṣílẹ̀kùn fún mi o, ọba tó ní kọ́kọ́rọ́ agbára. Wá ṣílẹ̀kùn fún mi o, ọba tó ní kọ́kọ́rọ́ agbára. Wá ṣílẹ̀kùn fún mi o, ilẹ̀kùn tọ́ta tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá. Ilẹ̀kùn tọ́ta tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá.
Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ilẹ̀kùn tọ́ta tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá. Ilẹ̀kùn tọ́ta tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá.
Ó ti pẹ́ o tí mo ti wojú rẹ Olúwa. Ó ti pẹ́ o tí mo ti ń kanlẹ̀kùn ògo. Bí ó ṣe ṣí wá bá mi já, bí ó ṣe já wá bá mi fọ́. Ọlọ́run gbogbo agbára ni kò lò, wá mú mi wọnú ògo lọ.
Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ilẹ̀kùn tó tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá. Ilẹ̀kùn tó tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá.
Má sọkún mọ́, má ronú mọ́, ó ń gbọ́ àdúrà o. Ó wáṣẹ́wáṣẹ́ ìwọ òríṣẹ́, tàbí wọ́n gbọ́jọ́ ayọ̀ rẹ pamọ́. Ó dá mi lójú tó bá lè gbàdúrà, ilẹ̀kùn ògo á ṣí fún ẹ.
Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ilẹ̀kùn tó tà tì, wá bá mi ṣí, Ohun tó ti nù, wá bá mi wá.
Wá bá mi ṣí.
Ilẹ̀kùn tó tà tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá.
Ọba tó ṣíwèé rántí kan Joseph, má gbàgbé mi o. Ìwé ìrántí mi táyé ti pàdé, lọ́wọ́ ò wá bá mi ṣí. Ọlọ́run ibẹ̀ ọ̀tá ìwò òjò, wá ṣàánú fún mi.
Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ọba tó ní kọ́kọ́rọ́ agbára, wá ṣílẹ̀kùn fún mi o. Ilẹ̀kùn tó tà tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá. Ilẹ̀kùn tó tà tì, wá bá mi ṣí, ohun tó ti nù, wá bá mi wá.
Ilẹ̀kùn tó ta tì, ohun tó ti sọnù.
Wá bá mi ṣí, Wá bá mi wá.
Ilẹ̀kùn ògo tó ti tì, ògo tó ti sọnù.
Wá bá mi ṣí, Wá bá mi wá.
Ilẹ̀kùn àṣeyọrí tó ti tì, ire ayọ̀ mi tó bọ́ sọnù.
Wá bá mi ṣí, Wá bá mi wá.
Ilẹ̀kùn iṣẹ́ tó ti tì, ohun gbogbo tó ti sọnù.
Wá bá mi ṣí, Wá bá mi wá.
Àdúrà ló ń gbà o.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló ń gbàṣẹ.
Àdúrà ló mi àṣẹ.
Ẹkún ò lè ṣílẹ̀kùn ògo.
Àdúrà ló mi àṣẹ.
Ìrònú kò lè ṣílẹ̀kùn ògo.
Àdúrà ló mi àṣẹ.
Ìrònú kò lè ṣílẹ̀kùn ògo.
Àdúrà ló mi àṣẹ.
Gbàdúrà, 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 gbàdúrà.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló lè ṣílẹ̀kùn ògo rẹ o.
Àdúrà ló mi àṣẹ.
Gbàdúrà wá rere àdúrà o.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló ń gbàṣẹ.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló ń gbà o.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló pa Kristẹni o.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló máa fi ṣẹ́gun ayé.
Àdúrà ló mi àṣẹ.
Àdúrà ló pa Kristẹni.
Kúnlẹ̀ mo gbàdúrà o, láyé mi kì í máa jìyà o, láyé mi kì í máa mọ̀ ya o, lórúkọ Jésù kí n ranú gbà o. Kí n máa sunkún lórí aya o, kí n máa dààmú lórí ọmọ, kí n máa rogun ìdádúró, kẹ́bí mi má ṣe ṣọ̀fọ̀ mi o. Ìrànlọ́wọ́ bàbá ni mo ń béèrè, gbé mi lékè. Jọ̀wọ́ ṣẹ́gun mi dógó, Ọlọ́run Táíwò Òjó, Olúwa nífẹ̀ẹ́ mi, bàbá kí n gbé gbà ọpẹ́ o. Áńgẹ́lì àánú kó máa fi wá lọ láàyè, kàdúrà wá gbà kó má ṣe ní dènà láàyè, kárí bá ti ṣe o, kárọ̀nà gbégbá láàyè, ìrànlọ́wọ́ rẹ̀ kó dé bá gbogbo wa láàyè. Áńgẹ́lì àánú kó má fi wá lọ láàyè, kàdúrà wá gbà kó má ṣe ní dènà láàyè, kárí bá ti ṣe, kárọ̀nà gbégbá láàyè, ìrànlọ́wọ́ rẹ̀ kó dé bá gbogbo wa láàyè.
Bàbá jẹ́ kí n ranú gbà ó kára. My daily bread, bàbá lókè jọ̀wọ́ bá mi ṣe. Ibi gíga kí n lè débẹ̀ o. Ọlọ́run mi gbé mi dìde o. Ẹlẹ́dàá mi jẹ́ kí n yege o. I look up to you, bàbá lókè o. Ìwọ ṣàlọ́lọ́run àjíǹde o. Father Lord, Father Lord, cover mi o. Oríire oríire ní tèmi o. Ìbùkún ìbùkún wọlé mi o. Ọ̀fà ayé kó má ṣe bá mi o. Ọlọ́run Táíwò Òjó, Ọlọ́run Ọlọ́run Táíwò Òjó yé o. Bàbá jẹ́ kí n ranú gbà o. Káráyé má fi tọ́ sí mi lára.
Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o. Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o.
No matter the case, I will never tire. Any circumstance, always on fire. Praying and fasting until I inquire. All my glory, all my desire. Oh. Without results, they go insult you. Many, many have seen as example. I keep on believing you. Adúró tolúwa kò ní mòfo. Ọlọ́run Táíwò Òjó, Ọlọ́run Ọlọ́run Táíwò Òjó yé o. Bàbá jẹ́ kí n ranú gbà o. Káráyé má sì tọ́ sí mi lára.
Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o. Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o. Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o. Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o.
Òun ló máa ṣàánú fáwọn tó máa ṣàánú fún láyé. Nínú àwọn tó máa ṣàánú fún, Olúwa kẹ́mi àtàwọn olólùfẹ́ mi mọ́ wọn.
Oh my classic was Dallas the
Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o. Ọba láàánú lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o. Àdúrà mi gbà bàbá mi o, kí n rí bá ti ṣe láyé mi o.
Olúwa nífẹ̀ẹ́ mi hustle every day o, just to get my daily bread. Bàbá lókè jọ̀wọ́ bá mi ṣe. Ibi gíga kí n lè débẹ̀ o. Ọlọ́run mi gbé mi dìde o. Ẹlẹ́dàá mi jẹ́ kí n yege o. I look up to you, bàbá lókè o. Ìwọ ṣàlọ́lọ́run àjíǹde o. Father Lord, Father Lord, cover mi o. Oríire oríire ní tèmi o. Ìbùkún ìbùkún wọlé mi o. Ọ̀fà ayé kó má ṣe bá mi o. Ọlọ́run Táíwò Òjó, Ọlọ́run Ọlọ́run Táíwò Òjó yé o. Bàbá jẹ́ kí n ranú gbà o. Káráyé má fi tọ́ sí mi lára.
Ọba láàánú lọ́lọ́run mi o,
The case, I will never tire. Any circumstance, always on fire. Praying and fasting until I inquire. All my glory, all my desire. Oh. Without results, they go insult you. Many, many have seen as example. I keep on believing you. Adúró tolúwa kò ní mú fo. Ọlọ́run Táíwò Òjó, Ọlọ́run Táíwò Òjó, yé o. Bàbá jẹ́ kí n ranú gbà o, káráyé má sì tọ́ sí mi lára.
Ọba lánàá lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o, àdúrà mi gbà bàbá mi o, kiri bá ti ṣe láyé mi o. Ọba lánàá lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o, àdúrà mi gbà bàbá mi o, kiri bá ti ṣe láyé mi o. Ọba lánàá lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o, àdúrà mi gbà bàbá mi o, kiri bá ti ṣe láyé mi o. Ọba lánàá lọ́lọ́run mi o, dákun dákun wá ṣàánú mi o, àdúrà mi gbà bàbá mi o, kiri bá ti ṣe láyé mi o.
Òun ló máa ṣàánú fáwọn tó máa ṣàánú fún láyé. Nínú àwọn tó máa ṣàánú fún, Olúwa kẹ́mi àtàwọn olólùfẹ́ mi mọ́ wọn.
Tí mo bá wá kọ̀, yóò máa mú sí oró rẹ̀ lọ. Ṣé Ẹdó lẹ kọ àbí Èkìtì? Èdè Ẹdó lẹ lò àbí èdè Èkìtì?
Èkìtì ló gbàrà ní mọ́kọ̀.
Ugbara.
Gbàrà odò.
Ugbara, Ugbara.
Odò.
Màmá o, ẹ ra àánú gbà. Ẹ ra àánú gbà. Lójú ayé rẹ, orin Yíbò kan kọ́ ọkọ́ lásán. Orin Yíbò wo lọ́mọ? Wàá kọrin Ẹdó. Ayébẹ́lẹ́ bò.
Jésù lòdì múdíá ní mẹ́fọ́. Jésù lòdì múdíá ní mẹ́fọ́. Amudia nọrí ọ̀yẹ̀dẹ̀. Ọ̀ìdè ọ̀ìdè. Anọ̀sí amudia náà ọ̀ìdè. Anọ̀sí amudia náà ọ̀ìdè. Anọ̀sí amudia náà ọ̀ìdè. Anọ̀sí amudia náà ọ̀ìdè.
Yọ yọ nǹkan.
Ọ̀sẹ̀ múdíá ìmẹ̀.
Tó olómi. Tó ọ̀gbẹ́dẹ̀ yín ni. Ọbẹ̀ mọ̀ lẹ́bùn. Tó lè sọ. Níbo lọ̀dọ̀ yín la ní Ẹdó? Káwọn ọmọ yẹn lọ. Káwọn ọmọ yẹn lọ. Ẹ lẹ́rìí. Ẹ ní ẹ̀rí. Mo ní ẹ lẹ́rìí. Ẹ lẹ́rìí. Àdúrà yẹn ó gbà. Àdúrà yẹn ó gbà. Àdúrà yẹn ó gbà. Àdúrà yẹn ó gbà. Tiẹ̀ try kó o dúró ká fi parí. Ẹ̀rí wọ̀ mọ̀ bá wí o. Àdúrà wọ́n gbà. Àdúrà wọ́n gbà.
Amen.
Àdúrà wọ́n gbà.
Amen.
Láìdé ó máa jẹun láago 4, ẹ̀rí máa bọ́m̀bì bọ́ọ̀lù láago 8 lọ jẹun, á lò lọ tọ́lẹ́tì ni. So kálukú wọn ti ní táìmù tí wọ́n jẹun jẹun, wọ́n sì ti Láìdé ní 4, ẹ̀rí ní every Thursday ni. Á lẹ́rìí.
Amen.
Ohun tí ọ̀run fún ọ ó sàn ju tó ọkọ lọ́dọ̀ ènìyàn lọ.
What heaven has given to you is better than what you learn from man.
Bí ọ̀run bá load ẹ, ó máa wà unique.
If you are loaded by heaven, you will be unique.
Àwọn àdúrà kan tí a kì í gbà.
There are some prayers we don't pray.
Olúwa, ohun tí mo wáyé wá jẹ́, ìdíra fún mi.
Oh Lord, what I'm here to become on earth, use it to fortify me.
Tó o bá kọ́ nǹkan, ó fi jọ ẹni tó kọ́ ọ.
If you learn something, you will take after the person that taught you.
Ṣùgbọ́n bí ọ̀run bá kọ́ ọ, ó máa strange létí ènìyàn.
But if you are taught by heaven, it will be strange to human ear.
Àwọn èèyàn ó copy rẹ̀.
People will copy you because you were loaded by heaven.
Torí ọ̀run ló load ẹ. Abínibí
And inbuilt is different from ability.
ó yàtọ̀ sí ability. So, tí ọ̀run bá load èèyàn, ìrìn àjò èèyàn ó yàtọ̀.
If you are loaded by heaven, your journey will be different.
Ayé ènìyàn ó yàtọ̀.
Your life will be different.
Ìrìn àjò àyànmọ́ máa yá àyàn.
The journey of destiny will be fast.
Wọ́n máa ní èèyàn níbi gíga.
You'll be needed in high places because you are fortified by heaven.
Orí ọ̀run ló dira fún. Ẹnìkan bẹ níbi tí ń sàmí.
Someone is saying amen here.
Ọba àwọn ọba.
The King of Kings.
Ó máa dira fún ọ láàárọ̀.
Fortify you this morning. Amen.
Ọ̀rẹ́ pé bí mo ti ń gbọ́ àmì ní ìmì gbọ́ àmì bí. Ọba àwọn ọba.
The King of Kings.
Yóò dira fún ọ láàárọ̀. A kì í yà á lọ síbẹ̀.
We don't address it.
Pé Olúwa, kí ni mo wáyé wá jẹ́?
Oh Lord, What am I here to become on earth?
Dira fún mi.
Use it to fortify me.
A máa ń follow àwọn nǹkan tí ń lọ.
We do follow ongoing things.
Ibi Olúwa sì gbà lánàá yàtọ̀ sí ibi tó fẹ́ gbà lónìí.
Where God passed yesterday is different from where God passed today.
Ọ̀nà tó sì gbà nílò kálukú sọ̀tọ̀.
The way it needs us is quite different.
Tí gbogbo bí bá kún.
If this place is full,
Tọ́jà pé gbogbo àwọn tó kúnnú ọ́ọ̀lù inú
and people in this camp, They are singers.
olórin ni wọ́n. Ẹ mọ̀ pé ayé lè máa gbọ́ gbogbo orin wọn.
They can listen to their music and they'll be ready together.
Gbogbo wọn sì máa rè. Tí orin ọ̀kan ò sì ní papọ̀ mọ́ tẹnìkan.
And their song will not be synonymous.
Tí ìrìn àjò ọ̀kan ò sì ní papọ̀ mọ́ tẹnìkan.
And their journey will be different.
Torí gbogbo ẹni tá a dá ló ní assignment tiẹ̀.
Because whoever is created has an assignment.
Gbogbo ẹ̀bùn ló ní ọ̀nà tí ó gbé gbà.
Every gift has its own pathways.
Gbogbo ìrìnàjò ló ní bí wọ́n ó ṣe rìn.
There is a way to go about each journey.
Bí èèyàn ọjọ́ tẹ́ni yẹn bá parí iṣẹ́ wọn ní gbọ́wọ́ náà mọ́.
If you copy someone, the day that person finishes assignment, they won't hear you again.
Torí olórí ti lọ.
Because the original person has gone.
Ìdí nìyẹn.
That's why
Ọ̀run gbọ́dọ̀ di tọ́ wáyé wá jẹ́ mọ́ ẹrù fún ọ.
heaven must fortify what you are to become.
Dìdìkudì mẹ́rù.
For the one not to load bad things with your load.
Ọ̀pọ̀ ẹni tó yẹ kí ọ̀run Ayé ló load wọn.
Many people, heaven is supposed to load. They were loaded by the world.
Báyé bá dẹ̀ load
If you are loaded by the world on earth, you labor on earth.
Torí ọ̀run ò ní fún ọ ní divine idea.
Heaven won't give you divine ideas.
Mo gbàdúrà.
I pray.
Ẹ wo àwọn tí ń sàmì.
Look at the amen sayers.
Ohun tó wáyé wá jẹ́ gan.
What you're here to become on earth.
Olúwa fi dira.
The Lord
Olúwa fi dira fún ọ.
The Lord used to fortify you.
Olúwa fi dira fún ọ.
The Lord used to fortify you.
Olúwa fi dira fún ọ.
The Lord used to fortify you.
Olúwa fi dira fún ọ.
The Lord used to fortify you.
Olúwa fi dira fún ọ.
The Lord used to fortify you.
A kì í yà lọ bẹ̀.
We don't address it.
Àwọn òbí a máa dira fọ́mọ ńgbà mi wọn dúró de Olúwa mọ́.
Parents can fortify their children without waiting for the Lord. Oh Lord, what is there to become?
Ẹnjìníà ni ó ṣe jàre.
You have to study engineering.
Tí mo fi ọjẹ́ nù.
That is who I want you to become.
Meanwhile, ọ̀tọ̀ ni bólúwa ti fẹ́ lo kálukú.
Meanwhile, the way God uses us is different.
Ibi tí mú kálukú lọ ó sọ̀tọ̀.
Our destination is different.
Gbogbo ọmọ kọ́ ní ọ̀jẹ̀ tù.
It's not every child that will be gentle.
Gbogbo ọmọ sì kọ́ ní ó le.
And it's not every child that will be stubborn.
Gbogbo ọmọ kọ́ ní ó lè sọ̀tẹnu ẹ̀ tán. Gbogbo ọmọ sì kọ́ ní ó lè pamọ́ra.
It's not every child that will be able to endure it.
Ohun tí kálukú wáyé wá ṣe
What you are here to do, our life assignment is different.
Ohun tó wá wáyé wá ṣe, ohun tó bá ohun tó bá rí ló máa ṣe.
Your life assignment, you don't do it. You'll be doing whatever comes your way.
Ohun tó bá rí tó ń ṣe, òun
What comes your way, you can only manage it.
They Torí tí ọ wáyé wá ṣe,
They can't be interested in it. Because your life assignment, that one must be Every said to fortify with it.
dì fún ọ. Bẹ̀tàdúrà wa kì í lọ bẹ̀.
But we don't pray as touching it.
A kàn gbàdúrà kúrò lórí ibì kan.
We just pray and brush the side.
A dẹ̀ mú àdúrà wa lọ.
Then we go to the next prayer point.
Ibi tí à ń lọ gan tó yẹ ká lọ, a kì í lọ bẹ̀.
Our destination, we don't go there.
Torí ẹ̀, àwa ń jìyà bí aláìní assignment
That's why we are suffering as if we have no life assignment.
Everybody tó wà láyé ló ní assignment tiẹ̀.
Everybody on earth has an assignment.
Bọ́ ọ bá ti fail assignment, aláṣàmẹ́ǹtì lè yàn ọmọ sí.
If you fail your assignment, You'll be doing another person's assignment.
Ó sì lè ṣiṣẹ́ oníṣẹ́ Ọ̀nà rẹ ló lè rìn tó lè rìn.
You can't do another man's work and it be beneficial to you. You can only find a way.
Ọ̀nà ọlọ́nà
If you pass another person's way, they will set traps for you.
Yóò sì dẹ páńpẹ́ yóò mọ̀.
If they set trap for you, it will surely catch you.
Mo gbàdúrà.
I pray.
Ìdíra ọ̀run.
Divine fortification.
Ẹ wo àwọn tó lè sàmì.
Look at the amen sayers.
Olúwa fi dira fún
The Lord.
Ìdíra ọ̀run.
Divine fortification.
Olúwa fi dira fún ọ láàárọ̀.
The Lord is to fortify you this morning.
Ẹ wo Mósè.
Look at Moses.
Ẹran ní lọ́dà.
He was a shepherd because he was said to be fortified.
Torí ò tí ì rí dira. Ṣùgbọ́n lọ́jọ́ tí Mósè rí dira, Olúwa sọ fún pé má daran mọ́.
The day he was loaded, the Lord told him, "Stop being a shepherd.
Má èèyàn.
Now be leading man."
Ẹ wo táyé sọ adarí èèyàn dà.
Look at what they turned the leader to.
Wọ́n sọ adarí èèyàn dà darí ẹran.
He was turned to a shepherd of flocks.
Bó ṣe rí bó o bá gba ọ̀nà ọlọ́nà nù.
That is how it is if you pass another person's way.
Bó ṣe rí bó o bá sisi oníṣẹ́ nù.
Or if you do another person's work.
Bó ṣe rí bó o bá rìnrìn onírìnù.
That is how it is. If you embark on another person's journey, you will suffer where you supposed not to suffer.
Èèyàn sọ́fà níbi tí ò ti yẹ kéèyàn sọ́fà. Torí kò gba ọ̀nà rẹ̀.
Because you didn't follow your way.
So ipa ọ̀nà Olúwa lè yàn ọ̀mọ̀bẹ̀ tó Olúwa ló máa ń fi ọ̀nà èèyàn
You don't know God's power, but He will show you your way.
Pé bí ọ̀nà èèyàn bá tọ́ ní ojú Olúwa, yóò mú kó gbé pẹ̀lú àwọn ọ̀tá rẹ̀ láì léwu.
If your way pleases the Lord, He will make you joy with your enemy in peace.
Reason why tí ewu pọ̀ táwọn ọ̀tá fi
He did it. Where a lot of dangers. Why enemies are waging against you?
Ọ̀nà tó ń gbà èso
Your path is not your way.
Nígbà tí ọ̀nà èèyàn bá wu Ọlọ́run, òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀.
Tó ọ̀nà eléyìí tí wọ́n ń gbà, ó béèrè pé Olúwa bó ní ń gbà.
You didn't ask God where to pass.
Ọmọ Ísírẹ́lì jagun lánàá.
Israel fought battle yesterday.
Nígbà wọn fẹ́ lọ́jọ́ kejì.
The following day, they had to inquire from the Lord.
Wọ́n béèrè pé Olúwa, ẹ ká àgbà lánàá.
Should we pass to pass yesterday? The Lord said no.
Ìsàlẹ̀ ni ẹ gbà wọlé.
You have to pass over difference.
Òkè lẹ gbà lánàá.
The other time.
Òkè lẹ gbàbẹ̀ lónìí torí èmi ò ní gbàbẹ̀.
I won't pass where you passed yesterday.
Mo ṣàlàyé pé lẹ́yìn ẹ̀kan ṣoṣo téèyàn ti di Jákọ́bù darí.
I explained. I said the only time man misled Jacob.
Láì béèrè lọ́wọ́ Ọlọ́run.
He didn't take any step without asking for God's consent.
Ó gbé báàgì ń lọ sí Íjíbítì.
He was headed to Egypt.
Ọwọ́ adójú ọ̀nà Ní ìmọ̀ tí béèrè lọ́wọ́ Ọlọ́run.
On his way, remember. I am here to seek God's consent. He said, "Stop."
Ó ní ká dúró.
He said, "Stop."
Ó sì bọ́ yọ̀ wọnú igbó.
He went to the jungle.
Ó sì pa erin sì rúbọ.
He slaughtered a ram to make a sacrifice.
Ó ní mo fẹ́ gbóhùn ni.
Just to hear the voice of God.
Ọlọ́run wá sọ fún pé Jacob o.
God told him, Jacob.
Àjọ ń lọ.
"I will go with you, Jacob.
Màá bọ́ ọ sọ.
I will go to Egypt with you."
Àjọ lọ sí Íjíbítì. Joseph ní ọ̀fọ̀ ọ̀pọ̀ lójúdé.
Joseph will give you the last respect.
Ìyẹn ló tó wá gbégbèsè.
Then he now took a stand without not appearing.
Àti dúró bẹ̀ pé
He was ready to stay put and send an invitation to Joseph.
Ọlọ́run sì bá Ísírẹ́lì sọ̀rọ̀ ní ojú ní òru.
Ìníwé orin wọn sọ pé àlàáfíà pọ̀ là ń sọnù àti jẹ̀rora pọ̀ torí àfi gbogbo nǹkan sádùn àníwájú rẹ̀. Ló jẹ́ rántí ọmọ Besaleli.
Then I remember Bezalel, the man, he was like 18 years.
Ọmọkùnrin Besaleli, ọmọ bí ọmọ 18 years tí ò pé 20 years.
He was up to 20 years.
Ọmọ yẹn ló ṣe àpótí ẹ̀rí Olúwa.
He made the ark of God.
Mo ti wà ní Exodus 31.
I'm in Exodus 31.
Besaleli.
Bezalel.
Òun ni ó ṣe àpótí ẹ̀rí.
He made the ark of God.
Òun ló ṣàpótí ẹ̀rí Olúwa.
He made the ark of God.
Ìran Júdà ni.
From the generation of Judah,
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀pọ̀ ọmọ Wúrì.
The child of all, the grandchild of Huru.
Ọmọ ọmọ Wúrù. Mesaleli yìí.
Bezalel.
Olúwa kàn lọ mú ọmọ kékeré.
God picked a young lad.
Ó dẹ̀ load ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ni pé Divine idea.
He loaded him with divine ideas. Yes, sir.
Ìwọ ló máa ṣàpótí ẹ̀rí.
You made the ark of God.
Ìwọ ló máa ṣe eléyìí.
You will build this.
Ìwọ ló máa ṣe eléyìí.
You do that.
Olúwa wá dìrà fún Olúwa ló sọ fún Mósè.
The Lord loaded him. The Lord told Moses in Exodus 25 to make the ark of God.
Ní Exodus 25 Pé kò sọ pé ní tí ó
He didn't tell in the name of the person that would do it. When he was about to build it, he went to bring Bezalel and deposited wisdom in his body. He gave him brain.
Ó ní ọgbọ́n àti òye àti ìmọ̀.
He had knowledge, understanding to do all sorts of works.
Àti onírúurú iṣẹ́ ọ̀nà. Kò sí tí ò lè ṣe.
There is nothing he could not do.
Torí ọ̀run ló dira fún.
Because he was slain by heaven.
Mo gbàdúrà.
I pray.
Ẹ̀wẹ̀ ní sàmì.
Look at the Messiah, the God of the apostles.
Ọlọ́run àwọn àpọ́sítélì. Ó fún ọ ní divine idea.
Give you divine.
Ẹnìkan ló sàṣe idea rìn.
Someone came up with the idea of this iron and that of beams and speakers.
Ẹnìkan ló ṣe idea ilé yìí. Ẹnìkan ló ṣe idea asbestos.
Someone came up with the idea of asbestos.
Ẹnìkan ló ṣe idea POP.
Even POP ideas.
Ẹnìkan ló ṣe idea ilé yìí.
Someone is responsible for this.
Ẹnìkan ní sà mú idea wá.
Someone brought all these ideas.
Ẹ ṣe já ṣe léyìí.
Let's do it this way.
Ẹ ṣe já ṣe léyìí.
Let's do it that way.
Torí ìdíra Ọlọ́run.
Because God fortification has taught your life assignment will give you knowledge,
Lórí iṣẹ́ èèyàn wáyé wá jẹ́. A máa fún yẹn knowledge. Á fún yẹn ní idea tuntun.
New ideas, New ideas, New ideas, New ideas.
Idea tuntun. Idea tuntun. Idea tuntun. Exodus 31 yẹn.
Exodus 31.
Olúwa yan Bezaleli.
The Lord assigned Bezalel.
Nígbà ó yàn tán.
After that, he appointed a man.
Ó tún yan ọmọkùnrin kan tì í. Àwọn ọlọ́gbọ́n oníṣẹ́ ọ̀nà méjì tó kọ́kọ́ wáyé nù.
The two first wise men on earth, I pray.
Mo Ẹ̀mí ọgbọ́n tó tayọ.
The spirit of outstanding wisdom.
Máàlì kàfáàrú àdáyà ní màrúwà.
Oh, yes, Lord.
Èkéde yẹ́lì màrúwà.
In the name of Jesus.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa.
The Lord give it to you.
Òun àti Óliábù lọ́lọ́run fún lọ́gbọ́n.
The Lord gave him an older wisdom.
Ọmọ Ọlẹ́lẹ́àbù ọmọ Ayasaki.
Ọmọ Asaki. Ẹ má gbàgbé pé Mẹsàlélì.
Remember, Bezalel,
Ọmọ ọmọ Wúrì.
the grandchild of Hur,
Ọmọ Wúrì.
Ṣé ẹ mọ̀ pé Húrì òun ló bá Mósè gbé ọwọ́ sókè.
You know how Raise Moses' hand.
Òun ló mú idea wá pé a lè borí ogun Amaleki.
Brought the idea that we can prevail over the battle of Amalek.
Tá a bá borí ogun Amaleki, tá a bá borí ẹ̀, ẹ jẹ́ gbé òkúta ńlá síbi Mósè.
If we conquer the battle of Amalek, if we are going to prevail, let us put a big stone and Moses sit on.
Ẹ jẹ́ mi ó dì lọ́wọ́ kan.
Let me raise his hand.
Áárónì, ìwọ dì lọ́wọ́ kan.
Aaron, hold the second hand.
Ló jẹ́ sí wọn o.
He was so young to them.
Bẹ̀tẹ̀ ló ní idea yẹn.
But the idea was for him.
Ọlọ́run tó wá lọ mú ọmọ rẹ̀.
God took his child.
Ìwọ ọmọ yìí náà kéré.
You are a young lad. There is something your father.
Bàbá rẹ̀ ò modernize.
Your father didn't modernize it.
Mo máa wá rebuild it.
I'll rebuild you.
Mo wá rebuild it.
He rebuilt it.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àrà rere Mo gbàdúrà fún yín láàárọ̀.
I made that good wonders in there. I pray for you this morning.
Ẹ lọ máa dára rere. Agbára tó sọ awáyé wá dára dáwáyé wá dára.
The power that turned wondrous fellow to a criminal.
Malika pa aliki rúdà.
Oh, yes, Lord.
Ẹ wọ àwọn tí ń sàmì.
Look at the Messiah.
Agbára yìí ńlá
The power.
Ó ní ẹ̀mí ọgbọ́n láti fi igi dára.
He has the spirit of wisdom to use to do anything.
Ó lè fi irin dára.
He can make his wife to do anything.
Ó ní ẹ̀mí ọgbọ́n láti fi irin dára.
He has the spirit of wisdom to use iron to do exploits.
Ẹ̀bùn àkọ́kọ́ tó nínú ó lè fi irin dára tó wù.
The first gift. He can use iron to do anything he likes.
Wọ́n lè bí léèrè pé bó ló ṣe ń ṣe.
He was unquestionable.
Ohun tó bá dẹ̀ ṣe ẹ̀ lè rí níbòmí, ó unique.
And what he's doing is unique as another place.
Torí pé divine idea òun ló ní.
Because of the divine idea that he possessed.
Ẹlẹ́ẹ̀kejì, ó lè fi igi dára.
The second, he could use tree or stick to do anything.
Ẹ̀bùn kejì tí ń bẹ lára rẹ̀ Gbogbo àrà tó bá fi igi dá, gbogbo èèyàn máa fẹ́ wò ó.
The second gift he had. Anything used tree to make, people think to behold it.
Gbogbo ayé máa fẹ́ rí.
The whole world will behold it.
Ẹlẹ́ẹ̀kẹta, ó lè fi òkúta dára.
The third, he could use stone to do anything.
Torí Olúwa ló load ẹ̀.
He was loaded by the Lord.
Ẹ jẹ́ ìránṣẹ́ sẹ́nìkan.
Any sign authority to somebody.
Agbára tó lóòní rí àràdá.
The Father says you won't do exploits.
Báyìí lọ́dúnwá Jèhófà wí.
You see the Lord Jehovah.
Agbára ìlànà
The power.
Ẹlẹ́ẹ̀kẹrin, architect ni.
The fourth, He was an architect.
Ó ní gbàtí mọ́ Olúwa sọ fún Mósè iye báyìí ni tẹ́ḿpìlì máa rí, tẹ́ḿpìlì máa rí tó máa rí.
When the Lord told Moses, this is the measurement of the temple.
Òun ló design tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́.
He designed the temple that Solomon built.
Ẹ wo ọdún tó ti design lé.
Look at the year he designed the temple.
Mósè ṣàlàyé pé
Now Moses explained this how you structure it.
Ẹ wò gbà tó come to reality.
And look at when he came to reality.
Òun tó design lẹ̀ láti jù.
What he designed the wilderness is what they followed.
Òun náà ni wọ́n ń follow. Òun ni gbogbo wọn ń tẹ̀lé.
Is what they follow.
Kó lè bá a ṣẹ.
To come to reality.
Òun ló ṣe pẹpẹ tí Sólómọ́nì lò nù tẹ́ḿpìlì kọ̀ọ̀kan.
He structured the altar that Solomon used in the temple he built.
Aginjù ló ti build
He built the altar in the wilderness before he died.
Ẹ wo ọdún ẹ̀ sí ọdún tí Sólómọ́nì wá kọ́ tẹ́ḿpìlì.
Look at the difference between the years and the years Solomon built the temple.
Ẹ wo ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn.
Look at the difference between them.
First Chronicle chapter 1 verse 5.
First Chronicle 1:5.
Solomoni lọ gbé púpìtì
Solomon had to carry the pulpit he designed a pulpit like this.
Ó pẹpẹ idẹ tí Bẹ́sálẹ́lì tí ọmọ Úrì ọmọ Úrì ti ṣe, ó wà níbẹ̀ níwájú àgọ́ Olúwa.
Pẹpẹ idẹ tí ó ṣe ọmọ Úrì.
Solomoni àti ìjọ ènìyàn sì wà.
Ọdún wo sọdún wo? Ọ̀gá, divine idea kì í expire sà.
Divine ideas don't expire.
Ayé máa máa follow rẹ̀ lọ.
They will follow the trend because it is unique.
Toró unique. Ó ṣeé ṣe kọ́mọ̀ rẹ̀ ni tí ó ṣerú ẹ̀ mọ́.
They may not see any other person that will do it.
Ẹnìkan sàmì.
Someone is saying amen.
Agbára tó ní kó kú tààrà.
The power says you die with your wonders.
Báyìí lọ́lúwa Jèhófà wí.
God said the Lord Jehovah. The power
Agbára yẹn lọ náà.
Amen.
Ẹ wo gbogbo àwọn nǹkan tó ń design.
Look at all what he designed.
Òun ló design tẹ́ḿpìlì.
He designed the temple for Solomon and the chairs in the temple, including the table in the temple.
Ó gbé fún Solomoni àti àga tí ń bẹ nínú tẹ́ḿpìlì. Àti table tí ń bẹ nínú tẹ́ḿpìlì. Òun ní ya gbogbo ẹ̀ lẹ́ni Exodus 35.
He was the one that designed everything.
Ẹ wo idea tọ́lọ́run fún.
Look at the divine idea given to you by God.
Tọ́lọ́run wá fún yìí.
The idea given to you by God.
Pé wò ó, Olúwa ti pe Bẹ́sálẹ́lì ọmọ Úrì.
Olúwa ló pé o, kì í ṣe pé ìpè kọ́ lọ́mọ sí ẹ̀ránṣẹ́.
He was called by the Lord.
Iṣẹ́ tó ń ṣe tó bá jẹ́ pé divine idea lolúwa fún ọ.
He got it that that is your calling. Your work is your calling.
No.
Rárá o.
Gbogbo èèyàn kan ni ó ṣe
He saw everybody that work as a pastor.
Tó bá ti jẹ́ divine idea.
It's a divine idea.
Ìpè rẹ nìyẹn.
That is your calling.
Ìpè tó pe Mósè ní kó
The call of Moses was to lead people.
Ìpè tó pe Bẹ́sẹ̀básẹ́
The calling of Bezalel is
kó darí kó design.
He should design And make the ark of God.
Kó ṣe àpótí ẹ̀rí. Kó ṣe gbogbo tó bá fẹ́ ṣe.
He should do whatever they need and design the structure of the temple.
Kó fi òkúta dára.
He used to do wonders and trees And iron as well.
Kó fi irin dára.
Láti ìmọ̀ aláràbarà iṣẹ́.
Láti hu ìmọ̀ aláràbarà iṣẹ́.
Láti ṣiṣẹ́ ní wúrà.
Láti ṣiṣẹ́ ní wúrà.
Àti ní fàdákà.
Ní fàdákà.
Àti ní idẹ.
Ní idẹ.
Àti ní òkúta gbígbẹ́.
Lókúta, ó gbé òkúta á di ẹ wá ẹ mọ àwọn tí ń bẹ lára rẹ o.
Look at the things, his qualities.
Wọ́n pè ní Ọba adarí àwọn ọlọ́nísọ̀nà, adarí ọlọ́gbọ́n.
Leader of the wise.
Master.
He was even a master.
Master of architect.
Master of architects.
Bẹ́ẹ̀ ni, adarí àwọn tí ń design.
He was a master of architects.
Òtí bẹ́ẹ̀ ni pè nù.
Call the Bible.
Àti ní òkúta gbígbẹ́ láti tò wọ́n.
Yóò òun náà ni ó tò wọ́n o.
Àti ní igi fífín.
Ó pẹ́ láti figi.
Láti ṣiṣẹ́ ní onírúurú iṣẹ́ ọnà.
Láti ṣiṣẹ́ onírúurú iṣẹ́ ọnà.
Ó sì fi sínú ọkàn rẹ̀.
Olúwa tún fi sí ọkàn rẹ̀.
Láti máa kọ́ni.
Láti tún ẹnìkan ṣoṣo.
An individual.
Ọ̀gá.
Master.
Agbára tó fẹ́ pọ́ tògbótògbó.
The power that wants to kill you with your glory.
Màlíkà pàdà yálì lọ. Agbára ìlànà náà. Ó nìkan o.
He was only
Nínú 500,000 men tí wọ́n dàgbà tí wọ́n tó ojú ogun lọ.
out of 500,000 men that grew up, that could go to the battlefield.
Òjò láàrin 500,000.
He came as single-handedly.
Ọwọ́ àwọ̀ ọmọ tí ò tí wọ 20.
He looked at a young man that was not up to 20 years.
Yìí o.
Called his name that the Lord loaded.
Olúwa ń gbìn kan sí So àwọn tó ti wá pẹ́ 70, 50, 80.
Men that were 70 and 60 years, 50, 80 years.
Wọ́n wá jókòó, wọ́n ń wò ó.
They were beholding it.
Ó máa sọ pé mo ṣe fẹ́ Nígbà ọba parí ẹ̀.
He will say, "This is what I want to do." After that, The whole world will say, "Wow, this is new to our sight."
gbogbo ayé máa sọ pé wow. Torí Olúwa ló dira fún un.
He was loaded by the Lord.
Ẹ̀jẹ̀ lásẹ̀ sẹ́nìkan.
Let me show the to somebody.
Bí àmín tiẹ̀ bá lé.
If your amen is thunderous, you are loaded by the Lord.
Olúwa dira fún ọ.
Amen.
Pé
He also gave him
Láti máa kọ́ni.
Máa kọ́ èèyàn.
Àti ohun àti Óólíábù.
Ó lé àbùlẹ̀ nìkejì rẹ̀.
Ọmọ Ahisámákì.
Ọmọ Ahisámákì lòun.
Ti ẹ̀yà Dánì.
Ẹ̀yà Dánì lòun ti jáde.
Ó sì fi ọgbọ́n inú kún wọn.
Ó fi kíni?
Ọgbọ́n inú kún wọn.
Olúwa kún wọn. Ìpè tàwọn méjèèjì nìyẹn.
That was their calling.
Ọlọ́run wá dira fún wọn nínú.
God loaded them.
Ọ̀dà ìgbà tí 500,000.
When 500,000 people were going, And single-handedly brought two young lads.
Ọwọ́ lọ mú àwọn kéékèèké méjì kan. Tí 500,000 wà rí àrà tí wọ́n dáadáa.
And 500,000 couldn't do what they were doing.
Tí wọ́n bá gbẹ́ kan báyìí,
If they place that something, if they all go there, they'll do another style.
Tòtí wọ́n bá lọ́gí.
If they use trees, if they made and they make use of stones.
Báyẹ̀ bá lòkúta, wọ́n Báyẹ̀ bá lọ irin, wọ́n kú ọ̀nbẹ, wọ́n lọ wúrà.
If they use stone, they will use iron. If they use iron, they will leave there. They will use gold. If people are using gold, then they start designing that they want to work as an architect.
Wọ́n tún kú ọ̀nbẹ, wọ́n tún máa design.
After that, they will say, okay, they want to be teachers, they want to become teachers.
So wọ́n á ṣe ká má bì kan.
You can't encamp them.
Torí Olúwa ló load wọn.
They were loaded by the Lord.
Ohun tó wáyé wá jẹ́.
What you're here to become on earth.
A rán mi sí ọ.
I have a message for you.
Ó yá, lọ máa jẹ́.
Go and do it.
Láti ṣe onírúurú iṣẹ́.
Ní ọ̀pọ̀ gbà.
Ti alágbẹ̀dẹ.
So many times.
Mò ń bọ̀ wá.
Wait a minute.
Lọ́pọ̀ gbà. Tó o bá fẹ́ béèrè.
If you want to ask, You have to be in a silent place and be alone.
Ọgbà kọ́ wa bí tó silent. Idea kan bẹ lórí ẹ̀.
There is an idea you have upstairs. Don't let human noise and probably take it away.
Ariwo èèyàn àti òṣì a máa kó idea.
and poverty Can wipe off ideas.
Idea rẹ wá sí ìmúṣẹ.
If you want to actualize your ideas, no noise will disturb you. You must be in a silent place. You'll be all alone.
Kí ni mo wá jẹ́?
What am I here to become on earth? How can I do it?
Èyí tí mo fẹ́ jẹ́
The one I'm about to achieve.
Ẹni báyìí ti ń lọ ọ̀nà yẹn.
The person that is using it.
Ọ̀nà wo ló fẹ́ Kẹ́mi ọgbà wà unique?
Which way can he make it be unique?
Tí òfin ní jẹ́ pé dandan wù.
So that I will not follow this person's trend.
Tí àwọn èèyàn ó fi fẹ́ listen sí tó fẹ́ sí.
That I'm able to list what you're about to do.
Tó o bá ti wá lè dá dúró,
If you cannot stand alone, you can't hear things alone.
Tó o bá ti wá lè dágbọ́n,
You can't hear things alone.
Tó o bá ti wá dágbọ́n, o ò lè rí ṣe.
If you are not wise alone, you cannot do it alone.
Torí ètò ọ̀dágbọ́n, òun ló máa unique lójú ènìyàn.
Being wise personally will make it be unique to man.
Ó tún ní kó máa ṣiṣẹ́ àgbẹ̀dẹ.
He told him to work as a smith.
Alágbẹ̀dẹ.
Alágbẹ̀dẹ.
A smith.
Ti ọnà.
Ọ̀nà.
Àti ti agúnà.
Agúnà.
Ní aṣọ aláró.
Ó tún tẹ òun ló kún bẹ̀rẹ̀ aṣọ. Ó tún bẹ̀rẹ̀ Kàmpálà.
He ventured into purple business.
Yóò tún gba bòmí lọ.
They couldn't cage him because of his ideas.
Ọ̀gá. Agbára Olúwa.
The power of the Lord.
Ó máa dé ìyànjú rẹ lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ nìkan ni?
An individual
Ẹnì kejì sí kejì ẹ̀.
and his partner.
Ẹ̀tọ́ òun ní máa darí gbogbo nǹkan.
He was the one that was that gives master plan.
tí ń ṣe é lẹ̀ Ọmọ Ísírẹ́lì ṣe rí tẹ́lẹ̀.
They were new to Israelites.
Àti ní elése àlùkò.
Òun ló ń lu aṣọ ní aró tó bẹ̀rẹ̀.
He was a purple seller. He was dyeing clothes.
Gbogbo Kàmpálà tí bàbá ìwọ yìí.
Like the Kampala this very put on.
Màsẹ́lẹ́lì lọ́kọ́ bẹ̀rẹ̀.
Moses started it in the Bible.
Òun ló fi aró sí aṣọ nínú Bible.
He was the one dyeing clothes in the Bible.
Ẹ wo bí ó ti bẹ̀rẹ̀, architect ni o.
He was an architect.
Ẹ wo tó ń bá lọ o.
Look at what he did.
Ó design o.
He was designing.
Lẹ́yìn yẹn, ó ṣe artwork o.
After that, and he was into artwork.
Teacher tó ní o.
He was also a teacher.
Welder tó ní o.
He was a welder too.
Ìwọ ò sì wá rí ẹyọ kan ṣe.
You are unable to do one successfully because you are here to be loaded.
Torí àdé àti ìlòdù ẹ̀. Ẹnìkan bẹ́ẹ̀ bí.
Someone is here.
Ohun tó fi ju ẹgbẹ́ rẹ lọ.
Want to make it disparate the level of your mate.
Olúwa gbé sínú
The Lord give it to you.
Àti ilé òdòdó. Àti ilé ọ̀gbọ̀ dáradára.
Ó tún máa tún fi aṣọ sí ọ̀gbọ̀ ọ̀já. Ó tún máa fi aṣọ sí òdòdó.
And we use it to become a flowers. There is nothing.
Àti ti ahunṣọ.
Olótó bẹ̀rẹ̀ òfì. Ẹnìkan iná ni o.
This singular person.
Ohun tí mo fi sọnù pé divine wisdom.
That's what I said. Divine wisdom
Ó sàn ju ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ táwọn èèyàn fẹ́ kọ́ ọ lọ.
is better than what other people want to teach you.
Torí àwọn tó kọ́ ọ lọ́gbọ́n náà ni ó kọ́ ní àwọn tó kọ́ ọ láyìí nìkan ni ó kọ́ ni wọn ò ní fàyín ní padà họ́.
Your teachers.
Àyín ní padà ni wọ́n fi wá mú ọ.
They will manipulate you. What they will say is,
Tá a fi jọmọdé lọ, àkì fi hàn.
what must be superior to the young lad? We will show him. If we show him, we can't give him. If we give him, we will show him how to manipulate things.
Àníjọ́ mà yín ní padà.
If we teach him manipulation.
Àyín ní padà láì má yín ní ke.
If he's proud, then they were going to copy his word.
Ẹ wá wò bólúwa ṣe dira fún yìí.
Look at how God loaded him.
Yàtọ̀ náà bẹ̀ yóò tún bọ́ sọ́nà mi.
If he did something, people venture into it to do something else. They couldn't get him. He was unique to an extent. His name existed right from Moses' time till Solomon dispensation.
Láti ayé Mósè. Tó fi di ayé Sólómọ́nì. Màsẹ́lẹ́lì.
Masale,
Ìwúlẹ̀ díẹ̀ tí wọ̀ ní báyìí.
is there any idea you have now?
Àfi copy copy idea.
You are fond of copying people because you are yet to be loaded.
Torí àti ìdíra fún ọ. Gbé ọwọ́ sókè sàmà.
Lift your hands.
Mo gbàdúrà lórúkọ Olúwa.
I pray in the name of the Lord.
Báyìí lọ́lúwa Jèhófà wí.
Thus saith the Lord Jehovah.
Ní àárọ̀ yìí ni.
This morning, the God of the apostles, Lord you.
Ọlọ́run àwọn àpọ́sítélì. Ó dira fún ayé. Ọlọ́run àwọn àpọ́sítélì.
God of the apostles,
Ó dira fún ayé. Ẹ̀hẹ́n.
Àti ní onírúurú àti nínú onírúurú iṣẹ́kíṣẹ́ àti ti àwọn ẹni tí ń mọ iṣẹ́ ọnà, Bẹ́sálélì àti Óólíábù yóò ṣiṣẹ́, àti olúkúlùkù ọlọ́gbọ́n inú nínú ẹni tí Olúwa fi ọgbọ́n àti òye sí láti mọ bí a ti ṣiṣẹ́ onírúurú iṣẹ́ ìsìn ibi mímọ́ náà.
Ẹ tó gbọ́ o. Olótó fẹ́ ṣe àríjì bó ti máa sábìsì. Olótó fẹ́ àríjì ìsìn fáwọn Mósè pé
You'll be giving the order of service for Moses.
Gẹ́gẹ́ bí gbogbo tí Olúwa ti pa láṣẹ.
ẹ kọrin ọpẹ́.
You have to sing song of thanksgiving.
Lẹ́yìn orin ọpẹ́, ẹ tọrọ ìdáríjì.
After that, you seek for the forgiveness of your sin.
Ẹ béèrè fílẹ̀.
Ask for this.
Kálùfáà ọkọ̀jú báyìí.
Let the priest face this side.
Táwọn èèyàn kọjú báyìí.
People will not face the other side.
Òun kan náà ni o.
This single.
Ìpè tiẹ̀ tá a pé òun nìyẹn.
That was his special calling.
Kò Mósè gangan náà lọ bá ni.
Moses had to approach him.
Mósè sì pe Bẹ́sálélì àti
Pé wọ́n lọ pè wá fóun.
He summoned him.
Ó wá pa pé Olúwa ti load yín already.
You are loaded by the Lord already. That in you.
Ẹ wá máa fi dára fún akárí.
Come and use it to exhibit skills.
Wọ́n á pé 20 years o.
They were now to 20 years of age.
How old are you?
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ìsẹ́yìn ò lẹ́nìkan ṣe yìí.
He was doing how many works there?
Ó ló tiẹ̀ ti pọ̀ jù.
She says too much.
Ẹ́ ṣé ẹ wá rí ẹnìkan tó lè bá?
The only person that tried to overtake him, he was loaded by the Lord.
Orí Olúwa ló dira fún. Ọ̀gá wo Eléyìí tí wọ́n fẹ́ load yàtọ̀ sí ètò Ọlọ́run fẹ́ fi load ẹ̀.
What you want to be loaded with is different from what God used to load you.
Bàbá rẹ̀.
His father,
Idea kan ní bàbá rẹ̀ ní láyé.
he was giving an idea on it, just one.
Wúrù ọmọ Wúrù.
All the child of Hur.
Idea kan ló ní.
He had just an idea.
Ṣùgbọ́n Basalẹ́lì.
But Bezalel, look at how many ideas he established.
Ẹ wo yí idea tó Idea kan tí yẹn ní ojú bí ẹja gbé òkúta.
The only one is just to put stone under Moses to sit on.
Ẹ wá wo ọmọ kékeré Ọ̀gá.
Look at this young lad, Master.
Ó bẹ̀rẹ̀ fún divine idea.
I asked for divine ideas.
Kó o má bàa kú sóko amúnisìn.
For you not to die in land of slavery.
Mo kéde.
I announce the Lord give it to you.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ. Bẹ̀tí a kì í lọ sórí ẹ̀ pé Olúwa give me divine idea.
We do address by saying, "O Lord, give me divine ideas."
Load mi sí fún tí mo wáyé wá jẹ́.
Lord, we told I'm here to become an earth.
Teacher ni.
He was a teacher.
Welder ni.
He was a what was a smith too, a smith, an architect.
Aládìrẹ ni.
He was a purple seller, and he gives order of service.
Akọ ìwòsàn ni.
He made clothes.
Gbẹ́nàgbẹ́nà Kápẹ́ńtà ni.
He was a carpenter,
Olùkọ́ ni.
a teacher, master of all trades.
Gbogbo nǹkan lọ́mọ. Wọn ò sì lè bá.
And they couldn't overtake him.
20 years
He was a young lad. He was not up to 20 years.
Ọ̀gá, mo dẹ̀ rí àgbàlagbà 55 tó béèrè pé ẹ dákun.
And I can see an elderly person of 55 years asking, "What am I here to do on earth?"
Ẹ wo early age bí Olúwo ò bá tiẹ̀ tí gbẹ́ ìdí àwa ó ṣe béèrè fún.
If God is give you ideas, why can't you ask for it?
Ẹ béèrè ló wí o.
The Bible says, ask.
Matthew 7:7.
Matthew 7:7.
Ìwọ ò ṣe béèrè sá.
But you are not asking for it.
Nítorí ó béèrè.
Because you didn't ask.
Ó wá mú kó nira fún ọ.
It's not difficult for you.
Ọwọ́ ń ṣe pé ń ṣe tàn bàbá mi ṣe bí ń ṣe ṣe bí ń ṣe.
You are not into the occupation and the stuff of your fathers.
Nígbà tó bá wà létí odò yóò jẹ gbèsè kú ni.
If Peter was he will die in debt.
Béèrè, a ó fi fún yín, wá kiri, ẹ̀yin ó rí, kankun, á ṣí sílẹ̀.
Máa ṣe léyìí.
Mashallah.
Ọlọ́run tó dira fún ta ni ò lè dira fún?
God that loaded is saying you cannot load.
Ẹ gbé ọwọ́ méjèèjì òkè.
Lift your two hands.
Èyí tọ́rẹ̀ rẹ̀ ń ṣe tí wọ́n náà lọ sí èèyàn
The one your friend is doing that you want to do.
Ọ̀gá, tó bá ti dira fún ọ, ò lè jẹ gbèsè.
You be debt. If you are loaded by him, you can never be in debt because you unique. Anybody that copies you, they are working for you.
Wọ́n ń bá ìwọ ṣiṣẹ́ ni. Orí wọn ló lòríjínà.
The original is for you.
Ló léèrè.
And the profit is for you.
Kọ́pì kan lébọ̀ ni.
Those who are imitating you, they will labor.
Bí ọwọ́ kí ẹ kẹ́.
Lift your hands and shout, Oh Lord, get me loaded.
Olúwa dira fún mi. Ìlérí tí mo wáyé wá.
In order for me to achieve my goal.
Olúwa wá.
Jesus our Lord.
Ẹ tẹ́wọ́ fún orí ọ̀fẹ́.
Stretch forth your hands for the grace.
Nígbà tí àdúrà tí mò ń pè òye wa.
You are here to testify the meaning of the prayer I'm calling.
Ẹ jẹ́ mi ọmọ lọ bí tí màá ti lọ gba. Ẹ sà.
Sir.
Ọkàn lébọ̀ ni. Ìtọ́ wáyé wá sí bọ́ọ̀ bá ti wà ní láì rẹ. O ò ní rábọ̀ tó fẹ́ jẹ́ ńlé.
If you are not in your line, you have no good account to give in heaven.
Àṣírí mo sọ fún ọ yẹn.
This is a secret I'm revealing.
Àdúrà tó kà sí o.
The prayer that give is a serious prayer point.
Olórí àdúrà ni. Ọkàn dààmú káàkiri kí.
You've been laboring.
Wàá lọ ló fi dààmú ọdún mẹ́rin lọ́fẹ́ fi fi nǹkan káàkiri ayé.
For how long will you be doing all this?
A sì tún ní òbèrè pé kó lóun ó dira
We are telling you to ask God to get you loaded.
Ó tó lọ́ọ̀ fẹ́ gbà yẹn.
You said you are not ready to pray the prayer.
Ìjà kò mbẹ́.
Then let's brush it aside.
Kò tó bá Solomoni àbí mọ́mọ́ Mósè lolúwa fi àìdí àrùn.
The Lord showed Moses the idea.
Exodus 35:10.
Exodus 35 verse 10.
Masáyé lolúwa ní
But Moses, God told him to execute it.
Ó sì ṣe é.
He executed it
Ó sì rí ṣe.
Successfully.
Yóò máa ṣiṣẹ́ gbogbo ohun tí Olúwa pa láṣẹ. Ibùgbé náà tó ti àgọ́ rẹ̀ àti ìborí rẹ̀, kòkòrò rẹ̀ àti apákó rẹ̀, ọ̀pá rẹ̀.
Exodus 37:1.
Exodus 37 verse 1.
Besaeli ó sì fi igi sítíìmù, ó fi ṣe àpótí náà, ìbọ̀wọ́ 2.
Òun ló bíldì àpótí ẹ̀rí.
He built the ark of God.
Tí bá gbọ́ ọlọ́gbà tó lè báyìí.
See the way you're praying.
Ẹ̀dá alààyè kan láàrin 500,000.
An individual among 500,000 people.
Àwa ayọ̀ ẹ̀dá kan tí ò tí ì tó wọn.
God brought in a single and he was not up to their age.
Tí ò tí wọn tí ìsàpélé ti tó lẹ́bù wọn.
To then he was not to their level.
Àwa ayọ̀ kó fún 500,000 ológun.
Then he was assigned to give 500,000 people.
Láìka Láìka over 3 million.
We are counting women. Over 3 million people.
Àwa ayọ̀ ẹnìkan.
Àníkẹ́nìkan máa ràn lọ́wọ́.
Another person was sent to help him.
Láti ayé Ó rè di ayé Solomoni.
He reigned from Moses' time till Solomon's time.
Iṣẹ́ tó wá ṣe é lẹ̀ lágijù.
The work he did in the wilderness, he didn't destroy it.
Iṣẹ́ yẹn ò bàjẹ́ tí Solomoni fi jọba.
See, Solomon became the king.
Ẹ mọ iye onídàájọ́ tó jẹ ni.
You know how many judges rule?
Àwọn tó rule fún 40 years, 30 years.
Some of them ruled for 30 years, 40 years, respectively.
Ebi lẹ́yìn Mósè ní Joshua dé.
After Moses was Joshua and judges as well.
Ní gbogbo àwọn onídàájọ́ jẹ. Lẹ́yìn àwọn onídàájọ́.
After all these judges, from there to Eli, After Eli, to Saul, after Saul, David, from David to Solomon.
Ó dá padà bọ̀ sórí Élì. Ó ní Élì, lẹ́yìn Élì. Ó dá bọ́ sórí Sọ́ọ̀lù. Lẹ́yìn Sọ́ọ̀lù, ó bọ́ sórí Dáfídì. Lẹ́yìn Dáfídì, ó tó kan Sólómọ́nì. Ó ti jẹ́ pé púpì tó ṣe Élì ó bàjẹ́.
And his pulpit remained intact.
Ó náà láti ní ọgbà tó gbà.
We are trying to pray, you're not praying.
Ẹja kò ń bẹ̀.
Let us brush it aside.
Nígbà tó mọ̀ ọ́ tí wọ́n ń gbà ládùúgbà tó ń ṣe wúrúwúrú yìí.
You don't know its value. The prayer you're praying.
It takes me 1.5 years.
Ó gbà mí ní ọdún kan àti àbọ̀.
Fún mi ní ntọ́ yàtọ̀.
Give me something unique to do something different.
Bí mo ti ń gbà nù.
That was my prayer point. But see the way you're praying. Oh Lord, oh Lord, This is you.
Ṣebí wọ ni. Iṣẹ́ ilé ètò sẹ́ńjò ní ọjọ́ gbèsè ń bẹ̀.
The work business you ventured into the other day, you were in debt.
Wọ́n jèrè bí kan lọ. Àwọn tí wọ́n jèrè ń bẹ, iṣẹ́ tí wọ́n wáyé wá sí wọ́n sí ló jẹ́ wọn ó jèrè.
Because people make profit there. Those people, They did what they're here to do on earth.
Àyọjúrò ojú kòkòrò lọ bá débẹ̀.
It's because of conversion. It was not your line.
Gbogbo ẹni tí ń tepo ní géènì ni.
You see everyone is selling petrol that are making profits.
Àmọ́ iná tepo tó lose.
Some of them lost.
Oníṣẹ́ rẹ̀ kọ́ ló ń ṣe.
He's not doing his work.
Ẹ gbọ́wọ́ méjèèjì ó kù.
Lift your hands.
Olúwa.
Oh Lord,
Dira fún mi.
Get me loaded to achieve my goals on earth.
Kí n lè rí tí mo wáyé wá. Olúwa wá.
Jesus the Lord.
Àdúrà yẹn náà mọ̀ wá.
I'm sorry to say prayer point, but you won't give people that this morning. This is how I'll be calling it.
Fún mi lóhun tí màá fi ju ẹgbẹ́ mi lọ.
Give me what may be superior to my peers.
Tí màá fi ṣe kíni?
That may be superior to my peers.
Ọ̀gá.
Master,
Ètò ọba jọ tó ọba ṣe bí ẹgbẹ́ ṣe kọ̀ ní.
What you are doing with your peers, your colleagues, What may be superior to them is the reason why they respect you.
Ẹgbẹ́ lọ lẹ́gbẹ́ òfin respect yẹ. Ìtò òfin tó ẹgbẹ́ ló fi pẹ́.
What may not be up to your mates is the reason why you call them master or boss.
Fún mi lóhun tí màá fi
Give me one we are not able to be superior to my mates.
Sórí tó ọba gbà á.
If you pray that's respected, If your mates are somewhere, when you get there, they stand on their feet to respect you.
Ṣẹ́gbẹ́ rẹ̀ bá wà níbì kan. Tó ọba débẹ̀ wọ́n dìde. Kéèsì ọjọ́ orí ẹ̀ ni wọ́n dìde fún.
It's not your age.
Ohun tó fi jù wọ́n lọ ni wọ́n respect.
They are respecting that thing that makes be superior to them.
Ó tó ilẹ̀ bírì ni.
Parcel of ground.
Pẹ̀lú èmi fi ilẹ̀ bírì kan fún ọ ju àwọn arákùnrin rẹ lọ.
Ó ló fi Ohun tó fi jù lọ nù sà.
He was superior to them because of this parcel of ground.
Joseph yẹn gan.
Joseph.
Idea bẹ́ẹ̀ lè preserve oúnjẹ.
Idea of preservation of food made to be superior to wise men.
Idea kọ́ máa wà lá.
Daniel, because he was a good interpreter of dreams and knowledge.
Ó fi ju àwọn ọlọ́gbọ́n Kálíà lọ.
He was superior to the wise men of Chaldea. That's why he was in the presidency level.
Ó wà ní presidency. Gidi ó lágbára Ọba mẹ́ta ló lògbó.
He was highly extolled. He used three kings and he had his position.
Ó sì dipò rẹ̀ mú. Ó borí gbogbo àwọn alákòóso.
He conquered every governor.
Tó fi jẹgbẹ́ lọ.
He If you don't have that to be superior, your peers can disgrace you.
Bọ́ ọba ti ní tó fi ẹgbẹ́ lè disgrace ẹ. Ẹ pariwo Jésù.
Shout Jesus.
Ó tí màá fi ju ẹgbẹ́ lọ.
What made me superior to my mates?
Bàbá.
Father, deposit in me.
Ẹgbẹ́ sí mi nínú. Jésù Olúwa wá.
Jesus our Lord.
Orí àdúrà yẹn náà mọ̀ wá.
I am still on the same prayer point.
Kàtí láàárọ̀ yìí.
You won't give importance to this morning. This I'll be calling it. Behold,
Mo fẹ́ ra nǹkan kan jò ní ẹni yẹn sọ wípé ó ní eléyìí.
I want to buy something. This one is better than this.
Orúkọ làwọn eléyìí ń ta.
But this, if they are selling names, I said, are there people buying or not? He said people always rush it.
Orúkọ náà ló fi jẹgbẹ́ lọ.
I said that name makes it to be superior to his colleagues.
Ó ní tó ẹ̀mẹ́lẹ̀ tó strong jùlọ. Mo ní rárá.
He said, you have to see the one I saw. I said no.
Èyí tó lóko tó jẹgbẹ́ lọ.
The one that has a good name is the owner of the idea.
Òun ló ní idea. Àwọn tó follow rẹ̀.
His followers, they may not establish it the way he established it.
Wọ́n lè má rí gbé kalẹ̀ bó ń ṣe gbé kalẹ̀. Àwọn lè fẹ́ máa correct error wọn díẹ̀ díẹ̀.
They may be correcting the errors.
Correct error.
Don't let them use me to correct the errors.
Mọ́gà mi.
Don't tease me. No, I know my destination.
Ọmọ bí mo lọ. Mọ́gà pé eléyìí dá.
Don't tease me. Now this one is better than this one. No.
Ìwọ ṣe wá rè lé ìgbà tó mọ̀ pé eléyìí dájọ́ owó ṣe.
But you know this one is better. Why are you going for this?
Ó láwọn èèyàn máa ń kó ni.
He said people always rush it.
Òkè tí wọ́n ń kó.
Let me buy what they are buying.
Ẹnìkan gbọ́ mi.
Someone is listening to me.
Divine idea.
Divine ideas.
Divine knowledge.
Divine knowledge.
Ó yá gbà láàárọ̀. Ẹni tó tún dà bẹ́ẹ̀ bíi Maseleli.
Another person that was close to Moses was Ura.
Ó lẹ́ni kẹta.
The third person that was also a smith.
Tó náà ṣiṣẹ́ sọ̀nà. Rẹ̀ bíi Maseleli.
But he didn't do all what Moshe did.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Bíbélì pè ní master of builder.
But the Bible called him master of builders.
Ó ní Solomoni wá lọ.
Solomon had to look for him
Pé kó wá bóun ṣe inú tẹ́ḿpìlì.
To help him to build the temple.
Solomoni rí pòun rí.
Solomon made sure he found it.
Ní First King chapter 10 verse 1.
First Kings 7:1.
Wúrámù yẹn wọ́n lọ gbé wá.
Huram, they brought it to Solomon.
Kọ́ ilé òtìkára rẹ̀, ó sì parí gbogbo iṣẹ́ ilé rẹ̀, ó sì kọ́ ilé igbó Lẹ́bánónì pẹ̀lú. Gígùn rẹ̀ já sí 100 ìgbọ̀nwọ́.
Wọ́n wá gbé Wúrámù wá.
They brought Huram to him.
Lọ sí verse 13. Wọ́n gbé wá.
Solomoni ọba sì ránṣẹ́, ó sì mú Hírámù láti Tírè wá.
Wúrámù tí wọ́n mú Tírè wá yìí. Ọmọ opó ni o.
Ọmọkùnrin opó kan nì láti ilé ìyá Náftálì.
Kò ní kò ní ìyá.
He was motherless.
Ìyá rẹ̀ ti kú gbà wọ́n bí.
His mother died when he was born.
Ayé Ẹ́sítérì. Ṣùgbọ́n ní nǹkan kan tí gbogbo ayé ń wá.
He had something the whole world was in need of.
Bàbá rẹ̀ sì ṣe ará Tírè, alágbẹ̀dẹ idẹ, ó sì kún fún ọgbọ́n àti òye àti ìmọ̀ láti ṣe iṣẹ́kíṣẹ́ ní idẹ. Ó sì tọ̀ Sólómọ́nì ọba wá, ó sì ṣe gbogbo iṣẹ́ rẹ̀.
Wọ́n lọ kó gbogbo tó nílò wá fún un.
All what he needed, they brought to him. And he He had that thing that made to be superior to his mates.
Toró ní nǹkan tó fi jẹgbẹ́ lọ la. Bí ìyá Ẹ́sítérì ṣe kú lòun náà kú.
He was motherless. The way Esther mother died, she also died like that.
Bàbá rẹ̀ alágbẹ̀dẹ ni.
And his father was a smith.
Dàgbà nínú knowledge ọmọdé lòun náà.
He grew up in knowledge.
Wọ́n lọ gbé wá sà.
He was a young lad. They brought it to him in the whole land of Israel.
Inú aginjù tó ti wá lọ rọ́.
In the wilderness, they brought him from the wilderness.
Ọmọ opó.
The son of a widow.
Àṣé kò sí ẹnikẹ́ni àti wọn ò lè wá ní láginjù.
So there is nobody that God give a divine idea to that they won't locate in the wilderness.
Ọ̀gá.
Master.
Ó ti ń bẹ nínú rẹ̀ bá a bá fọ́n.
That in you.
If we blow it, Please let me see you.
Wọ́n bẹ́ẹ̀ jẹ́ rí ọ. Àti ìfọ̀n tí ń bẹ́nu ẹ̀ ni.
That thing in you is here to be blown.
Nínú gbọ́tọ̀ wà náà wọ́n ti máa ṣe báyìí.
In the wilderness that you are, people create passage to locate you.
Ẹ fún wa lọ́nà. Wọ́n sì làgbó lọ, wọ́n sì lọ mú wa látẹ̀yìn. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àrà rere tí ń bẹ nínú.
There are good wonders in you.
Mo kéde.
I announce.
Àrà yẹn sọ̀rọ̀ láàárọ̀. Ẹ wò bí àrà àwọn ọmọ kéékèèké ti ń sọ̀rọ̀ náà Bíbélì.
Look at how the one of these young lads spoke in the Bible.
Ẹ wò bólúwa ṣe ń load wọn.
How they were loaded by the Lord.
Ẹ wò bí wọ́n ṣe invite wọn síbi gíga.
How they were invited to high places.
A jẹ́ pé kò sẹ́ni tó ready àti pè ọ́ síbi gíga bí tí bẹ́ẹ̀ nù rí ọba ti sọ̀rọ̀.
If that thing in you is silent,
Ìwọ lọ kàn yọjú bẹ́ẹ̀ tẹ́ sọ pé Wà.
you are the one going there. And they are telling you to stay outside.
Torí tí ń bẹ nínú rẹ ò tí ì sọ̀rọ̀.
That thing in you is here to speak.
Àrà rere tí ń bẹ
The good wonders in you.
Mo kéde.
I announce.
Àrà yẹn sọ̀rọ̀.
He began to speak.
Mo fẹ́ invite ìránṣẹ́ Ọlọ́run.
I wanted to invite the minister of God.
Mo dẹ̀ drive 5 hours.
I drove for 5 hours.
Lẹ́ẹ̀kínní.
The first time, when I saw him, please, I want to see.
Mo rí wọn báyìí. Ẹ dákun, mo fẹ́ rí wọn ní
He said, "No, I can't see you now."
Mo tún lọ.
I went there again.
Lẹ́ẹ̀kejì, 5 hours.
The second time, 5 hours straight.
Ẹ dákun. Wọ́n ní ìlérí ọ.
He said, "I can't attend to you now."
Mo lọ.
I went there again.
Lẹ́ẹ̀kẹta.
The third time, Please.
Ẹ dákun, mo sùn ọjọ́ 2.
I had to sleep there for 2 days.
Mo á ní ẹ dákun, pásọ̀ lèmi náà.
I said, "Please, I'm also a pastor."
Wọ́n ní ìlérí ọ.
He said, "I can't attend to you."
Mo lọ.
I went there again. The fourth time, I was there for 3 days.
Mo lọ ọjọ́ 3. Wọ́n jókòó báyìí.
He sat like this. I was talking at the door.
Mo lẹ́nu ọ̀nà fún wákàtí 4.
I was at the entrance for 4 hours.
Bàtí mo wá já kó bẹ́ẹ̀.
When I left there, he didn't attend to me.
Wọ́n rí mi. Mo wá rí i pé idea mi ò sọ̀rọ̀.
I realized my idea is speechless.
Tòtá idea mi bá sọ̀rọ̀.
If my idea is speaking,
Tó mú kí n lọ gbàdúrà yẹn nìyẹn.
That was why I prayed the prayer.
Mo wá lọ fọ́dún kan àbọ̀ ni mo fi lọ gbàdúrà yẹn.
And I prayed the prayer for a year and a half. I was praying with tears.
A wá padà pàdé ní wóbi gíga.
We later met in high places.
Tí n bá ní ọgbà,
If I ask you to pray,
ohun tí mò ń sọ yé mi.
I understand what I'm saying.
Ẹ pariwo Jésù.
Shout aloud, Jesus.
Fún mi lóhun tí màá fi ju ẹgbẹ́ mi lọ.
Give me what meant to be superior to my mates.
Kí n má bàa kú tààrà.
For me not to die with my wonders.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sórí tó fẹ́ ṣe.
What you want to do?
Àwọn kan ti ṣe rí.
Some people have done it before.
Bẹ́ẹ̀ eléyìí tólúwa bá load ẹ̀.
If you are loaded by the Lord, it will be different.
Different. Tó bá ti wá yàtọ̀.
As far it is different, people that are doing it, they will do it follow you.
Àwọn tó ṣe rí tó wọ́n tó máa fẹ́ follow ẹ̀ padà.
Because what you are doing is different.
Torí o gba tó fi jẹgbẹ́ lọ ni o.
Because you receive that thing and made it be superior to your mates.
Gbogbo àwọn Dáníẹ́lì, àwọn Joseph,
Daniel, Joseph,
àwọn tí ń rú àlá wà o.
We are interpreters of dreams.
Àwọn ọlọ́gbọ́n Kálíà wà o.
We are wise men of Chaldea.
Ṣùgbọ́n tí wọ́n yàtọ̀ bí wọ́n ṣe ń rọ́.
But they were unique with their means of interpretation.
Ohun tí gbogbo àwọn ọba fi ń wá wọn nìyẹn o.
That was the reason why kings were looking for them.
Kéésì kankan o.
Not because of two things.
Àwọn olórí àlùfáà ti wà ní Ísírẹ́lì o.
There were chief priests in Israel before the arrival of Jesus.
Kí Jésù tó dé. Nígbà dé, ẹ̀kọ́ tiẹ̀ bí ó yàtọ̀.
When Jesus arrived, his lecture, his teaching was different.
Ó kọ́ wọn bí aláṣẹ, kìí ṣe bí àwọn akọ̀wé.
He was teaching as he said about turning not like at the scribe.
Akọ̀wé ni.
The scribes are
Ẹ̀kọ́ rẹ̀.
Agripa sì wí fún Pọ́ọ̀lù pé Agripa sì wí Agírípà ó wí.
Rárá o.
Ó ti wà loaded.
He was loaded.
Ó máa wọ́n ti release ẹ̀.
As he was releasing
Everybody máa silent máa wà.
There will be silent.
Kò sí oorun.
Nobody will sleep. They want to listen to him. When it's done, they will tell him, "Ride on, Papa."
Máa bá lọ.
Ó wọnú sínágọ́gù ní ọjọ́ ìsinmi, ó ń kọ́ni, ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó ń kọ́ wọn bí ẹni tí ó ní
Kéèsè bí àwọn akọ̀wé.
Not like the scribe, Master.
Ọ̀gá. Agbára tó fi tayọ ẹgbẹ́.
The power that were able to excel your mates.
Ẹ̀bùn tó fi tayọ ẹgbẹ́.
You that able to exceed the level of your mates.
Ògo tó fi tayọ
You that able to exceed the level of your mates.
Ó yẹ gbọ́dọ̀.
Receive it.
Gbogbo ibi tó o bá ti gba tó yàtọ̀, wàá ṣe tó yàtọ̀.
Where you see something different, you do something different, exceptional.
Ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ ṣe tó yàtọ̀ bẹ̀tà àgbà tó yàtọ̀.
Many of us, We want to do exceptional things without receiving exceptional things.
Kò sì ságbára láti ṣe tó yàtọ̀ tá a bá ti gba tó yàtọ̀ sà.
And we can't do exceptional things without receiving exceptional things.
Àdúrà yẹn kẹ́ẹ̀kan sà.
We have to repeat it once again.
Ohun tó fún ọ tó yàtọ̀.
That exceptional thing he has given unto you is what people want to listen to that is quite different.
Òun láyé fẹ́ gbọ́ tó yàtọ̀. Ìdí wọn bí àwọn akọ̀wé ló ní pé bọ́lá yẹ̀ tí a wọlé wa.
What God described angry is this. Whenever it comes in, people focus on it.
Àwọn èèyàn dẹ̀ focus. A ti parí ìsìn o.
We are done with today's service.
Bàbá tó wà wọlé padà.
But if it comes in, the second service will commence before 12 p.m.
Ìsìrántù bẹ̀rẹ̀. Ká tó parí ìsìn 12. Àwọn èèyàn sọ pé ẹ sórí ọ̀fẹ́ sórí ọ̀fẹ́.
He will shout to share the grace.
Òun wá dé wà.
But by one he arrived, people rush in.
Wọ́n wá tàǹtẹ́ẹ̀nì àwọn tá a jọ ṣe.
10 force of people that worship with us, they were listening to him.
Wọ́n ti gbàgbé pé gbọ́ lórí òkè paláradà.
When he was about the transfiguration, this is my beloved son, he would I well please listen to him.
Àti sọ pé èyí láyẹ̀ fi ọmọ mi. Ohun tó ń fi yàtọ̀ sáwọn akọ̀wé.
It was different from the scribe.
Wọ́n yan àwọn bẹ̀ kò tí ẹ máa gbọ́ tiẹ̀ ń bẹ̀.
They can listen, but they were being appointed.
Ọ̀dà àṣẹ máa gbọ́ tiẹ̀.
The authority of listen to him.
Mo kéde.
I announce
Ó fàlẹ́ ayé. Ẹ gbọ́.
Listen to him.
Tó ṣe ẹ àwọn akọ̀wé wò làwọn pé ẹ gbọ́ tiẹ̀ mẹ́rin. Ìṣe wọn á rò pé ọ̀rọ̀ Olúwa ọ̀nà láìsẹ̀ ni.
The word of God can go unfulfilled.
Ẹ gbọ́ tiẹ̀.
Bí ó ti ń wí lọ́wọ́, àwọsánmọ̀ dídán sì dìbò wọ́n. Ohùn kan láti inú àwọsánmọ̀ wá tí ó wí pé, "Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀."
Inú lè dùn sí ìyàn bẹ́ẹ̀ kọ́ má jẹ́ gidigidi. So máàkì bẹ̀ yẹn.
You have to underline it.
Inú lè dùn sí ìyàn.
Some can be pleased with you.
Wọ́n kàn like ẹ̀.
I just like him or her. But it was not highly.
Gidigidi yóò sẹ́ni tọ́kàn dínú ẹ̀ka dùn sí ilẹ̀. Yóò sọ pé eré eléyìí nìkan wá.
He will go for the person that he really loved.
Ó tún wá lù ló ń lù pé gbogbo yòówù tó bá sọ.
It was later start. Anything he says, Hear him.
Ẹ máa gbọ́. Ẹ máa létí o.
Hear him, listen to him. Go nowhere, stay put.
Tó bá dáàrin ọjà, gbogbo ọjà máa pa lọ́dọ̀ tó lóde.
And get to the market. There will be great silence there.
Tó bá ti wá ń kọjá, àwọn èèyàn máa aláyè.
While it's passing, People will try to block his way.
Àwọn fani àwọn akọ̀wé àtàwọn Farisí àti Sàdúsí wà máa yarí pé ṣé báwa náà ń bẹnu tẹ́ḿpìlì tá a rẹ̀ yàn wá.
Nobody's coming to us.
Wọ́n wá gbéra jọ àwọn táwọn náà bá ti wá ní problem.
Whenever they have a problem, they go and meet him.
Wọ́n wá lọ bá pé dákun má wò wá ràn.
Please come to rescue.
Àrùn ẹ̀yìn tẹ́ ẹ̀dì tẹ́ ń jẹ
You say you conspired against me 4 days ago. Lift your hands.
Fún mi ní ohun tó tayọ kí n lè tayọ.
Give me outstanding thing to be outstanding.
Ẹ pé Jésù bí àrá.
Call Jesus thunderously.
Bàbá.
Father, give me exceptional things to be outstanding.
Fún mi lọ́kọ̀ tayọ. Kí n lè tayọ. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orí àdúrà yẹn mọ wa o.
I'm still on the same prayer.
Bàbá ọ̀tá jà díẹ̀.
If you fight for a while,
Tó nílò tó unique lọ́dọ̀ Ọlọ́run díẹ̀.
Ask for things that are unique that you need from God.
Sẹ́ẹ̀rí Àìtófẹ́lì.
Ahithophel.
Ohun tó ń fi tayọ ni pé ohùn rẹ̀ dàbí ohùn Ọlọ́run.
What made it to excel? His voice was synonymous to God's voice.
Ìmọ̀ Ahitofeli tí máa ń gbà níjọ́ wọn ni ó dàbí ẹni pé ènìyàn ń béèrè nǹkan ní ọwọ́ Ọlọ́run.
Ohun tó lùwà kò nù.
That was the thing God gave him.
Owó ọgbọ́n ni Dáfídì ń san fún.
David was paying because of his wisdom.
Ààfin ló ń gbé.
He lived in the palace.
Yọ lọ ní ẹ̀yọ́ padà wá.
He would go to his house and return to the palace. He didn't want to do anything.
Ẹ̀ka Àìtófẹ́lì wá.
You have to call Ahithophel. I want to fight, should I go?
Lọ́wọ́ ọlọ́mọ.
He who asked from God.
Àìtófẹ́lì.
God know the Ahithophel.
Bẹ̀tọ́jọ́ tó gbéraga.
The day became purpose.
Àdúrà tí Dáfídì gbà ní pé bá ìmọ̀ Àìtófẹ́lì jẹ́ o.
The prayer of David was destroy the counsel of Ahithophel. He could kill me.
Torí kì í mú idea wá ká idea rẹ̀ ó ṣòfò.
His ideas can never be wasted.
Ẹnìkan bá Dáfídì pé ó ti padà sọ́dọ̀ ọmọ rẹ̀.
Wà nínú àwọn ọlọ̀tẹ̀ Absalomu.
Ah, Dáfídì kígbe.
Olúwa, mo bẹ̀ ọ́.
Mo bẹ̀ ọ́.
Ìmọ̀ Ahitofeli
Bá ń sọ ìgbógbó ọgbọ́n tó ní. Má jò work fún mọ́.
Don't let his wisdom work for him.
Gbogbo ìmọ̀ tó gbé sí láà.
Every wisdom you deposit in his body, delete it, O Lord.
Bá ń delete ẹ̀. Ohun tó tayọ sà.
Something outstanding
Òní máa jẹ́ kéèyàn tayọ ẹgbẹ́.
will enable you to be exceptional.
Ẹnìkan sàmì.
Someone is saying amen.
Lọ tayọ ẹgbẹ́ rẹ. Mo gbàdúrà.
I pray.
Lọ tayọ ẹgbẹ́ rẹ. Mo lọ sí ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan.
I went to a minister of God conference 25 years ago.
25 years ago. Bàbá kan náà wá fún wa ní lecture.
One daddy was lecturing us.
Bàbá tó wá fún wa ní lecture yìí.
The daddy was lecturing us.
Ten program bẹ̀rẹ̀.
When the program started, Program started by 10 p.m.
10 ní program bẹ̀rẹ̀. Bàbá yìí 12:30 ló máa dé.
And he will come by 12:30 a.m.
Tó bá gba program 12:30.
If he tell you at 12:30, he will drop the mic by 6 a.m.
Ó máa drop program ní 6 àárọ̀. Bẹ́ẹ̀ ẹ ní rí ọmọdé tí ń sùn.
But no young lad will sleep.
Torí gbogbo èèyàn fẹ́ gbọ́ bí ṣe ń tú Báyìí.
We want to listen to how he's explaining the Bible.
Mo wá ní ẹ́ mo ti já síbi eléyìí báyìí.
I was like, wow.
Mo wá wo bàbá, mo ń wo ẹnu ẹ̀ báyìí pé ẹ́ sẹ́nìkan náà sì lélẹ́yìí nínú ayé.
I was looking at his mouth. Is this also a human being in ministerial work?
Wọ́n ló ti rí Báíbù.
Where did he get the Bible? He's explaining.
Anybody ò ní sùn, kálukú ọ̀la.
Nobody will sleep.
Kéèsè èèyàn 3,000 o.
We were more than 3,000.
Kálukú lajú.
We will open our eyes.
Tó bá drop 6.
If you drop by 6 a.m., people say, "Ẹ tẹ̀síwájú Adírara."
Àwọn ọmọ ọlọpẹ right on. Ẹ lọ tó bá di 9 láàárọ̀ màá wá.
Say, by 9 a.m., I'll be here in the morning.
Tó bá tó wá 9, tó bá drop
If he comes, he drop by 3, then he will leave.
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fọ́sẹ̀ kan.
He was like this for a week.
Ó dẹ̀ padà síbi ìtànà.
And he will not treat what he treated yesterday today.
Bá a ṣe kú o.
When we left there,
Tí mo lọ bá ẹni tó ní program yẹn pé ẹ mo ní bàbá ń gbé náà.
I went to the owner of the program. Please, where is this daddy living?
Wọ́n júwe, mo wá àdúgbò yẹn kàn, mo rí pé mo débi yẹn wà.
I had to locate him. I went to his neighborhood.
Wọ́n ní kí ló dé, mo ní ẹ jẹ́ máa wojú yín.
He said, I said, "Let me be beholding your face.
Ṣé Bible lẹ̀ ká?
Are you reading the Bible?"
Wọ́n bá ń rẹ́rìn.
He laughed out.
Wọ́n ò ṣeré o.
I'm not joking.
Wọ́n lọ́mọdé, ọmọdé kọ́ o.
Don't call me a young lad.
Bó ti di ìdìrín, mo ti fẹ́ máa tó ara gbà.
I am a fool. When I saw you reading it, I was about to pee on myself.
Ìyẹn ló jíjà mi tí mo fi máa ka Bible lẹ́ẹ̀mẹ́ta lọ́dún.
He gingered me to read the Bible three times a year.
Ẹ ẹnìkan rèé nínú ayé.
An individual on earth.
Èmi tí ni mo ń sẹ́ ìránṣẹ́.
And I'm into ministerial work.
Èsì máa ń jẹ́ ẹsẹ̀ orí kẹwàá ẹsẹ̀ kẹwàá sọ.
I cannot explain Genesis chapter 10 verse 10.
Wọ́n yọ nǹkan lọ.
They removed something.
Mo wá jókòó tì í.
I stay put with him.
Mo kọ́kọ́ kẹyọ̀ kan lẹ́ẹ̀mẹ́ta.
I was reading once, three times. Later I changed it.
Torí mo rí pé mo ti máa ń mark biro síbẹ̀.
Because I marked it.
Mo wá tètè get ẹ̀. Èyí bá wá kà parí ní kà mọ́.
I'll get it on time. The one I've read, I will read it again. I'll read a new version.
Mo tẹ̀tẹ̀ tó wá wò pé mo tó wá ń wá bàbá yẹn lọ.
I was like,
Ìkú ọ̀lọ́dọ̀ ìkú ìfiwọ́lẹ̀ òfin bíi 18 years.
I didn't leave him for 18 years.
Màá lọ bẹ̀.
I'll go to him.
Olúwa, ìwọ ló sì dira fún bàbá ìwọ lọ́mọ ìtúndé.
Oh Lord. You know this daddy. They said, "This bar has come."
Èmi náà sọ pé Olúwa, ìwọ ló dira fún bàbá.
Oh Lord, you know this daddy. Daddy.
Bàbá, ẹ jẹ́ n forí kẹsẹ̀ yín.
Let me put my head on your leg.
Àwọn rí bí àwàdà, àwọn ọmọ pé tí ń ṣe èmi lèmi yarí sí.
He thought I was joking. He didn't know I was serious what I was saying.
Kí n tó dọ́dọ̀ àwọn ọmọ wọn sọ́ọ̀lẹ̀ náà ni.
Before I went in, I called a commercial bus. I tried his house.
Tẹ̀sí tí ń dunni ní máa pọ̀ ní.
But whatever is grieving your heart will matter to you.
Mo bá nìkan sọ̀rọ̀.
I spoke to someone.
Ohun tó fi tayọ ẹgbẹ́ rẹ.
I speak to someone.
Olúwa gbé sí ọ lára. Àwọn dàrò pé tí mo ń ṣe pé bóyá mo nínú.
I said no. I'm not joking.
Bible tàjọ gbé dání lẹ́ẹ̀ka tí mo
The same Bible. You read it and you turned me to a fool.
Ìní fi yín lẹ̀.
I will never leave you.
Màá wá lọ.
I'll go there.
Mo lè ní, bàbá.
I can say, "Daddy."
Ọmọ ìtóni.
Ah, this boy has come again.
Àtànábọ̀ ti dé.